Ọlọ́pàá ká alẹ́ mọ́ orí ìyàwó ẹ̀ ló bá yìnbọn pa àwọn méjèèjì. Orin àgbà òṣèré onísákárà ilé Ẹ̀gbá kan, Yusuf Ọlátúnjì, tó ní "A kì í fọkọ han àlè, a kì í fàlè ẹni han ọkọ" ti já sóòótọ́ pẹ̀lú iṣẹ́ búburú kan tó wáyé lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 14 oṣù kẹwàá yìí. Ọlọ́pàá ẹni ọdún 46 kan, Fia Muleya, ni wọ́n lọ ká alẹ́ mọ́ orí ìyàwó rẹ̀ nínú ilé wọn ló bá yìnbọn pa àwọn méjèèjì. Àgbègbè kan tí wọ́n ń pè ní Dundumwezi Zawa Camp lórílẹ̀‐èdè Zambia níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ìyàwó ọlọ́pàá yìí, Precious Moono Hamindo, ẹni ọdún 34, lòun àti alẹ́ rẹ̀, Ọ̀gbẹ́ni Wisdom Pinto, jọ ń ṣe wọléwọ̀de. Gẹ́gẹ́ bí kánsílọ̀ wọ́ọ̀dù Kantanda, Ọ̀gbẹ́ni Maxwell Kansusuli, ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó lọ́lọ́pàá yìí ti ń gbọ́ fìrìfìrì tẹ́lẹ̀ nípa àgbèrè tó ń wáyé láàrin ìyàwó rẹ̀ àti olóògbé tó yàn lálẹ́ ọ̀hún, ṣùgbọ́n láṣàálẹ̀ ọjọ́ kan ló ká wọn mọ́. Ọjọ́ abáríbi níbí ń wọlé ni wọ́n lọ́lọ́pàá yìí fọ̀rọ̀ ọ̀hún ṣe. Níṣẹ́ ló pe àwọn méjèèjì lọ́kọ̀ọ̀kan, ó sì yìnbọn ọwọ́ rẹ̀ fún wọn. Lẹ́yìn èyí ni wọ́n ló pe ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ ọlọ́pàá, ó sọ ohun tó ṣẹlẹ̀ fún un, ló bá pe ọlọ́kadà kan, ó ní kó gbé òun lọ sí tẹ̀sán. Wọ́n lòun fúnra ẹ̀ ló lọ́ọ́ fẹnu ara rẹ̀ jẹ́wọ́ aburú tó ṣe. A gbọ́ pé wọ́n ti gbé òkú àwọn méjèèjì yìí lọ sílé ìgbókùú-sí Kalomon Humba Clinic Mortuary fún àyẹ̀wò ìṣègùn. Wọ́n sì ti fi àfúrásì ọ̀daràn tó fìbọn gbẹ̀mí wọn ṣaháàmọ́ fún ìwádìí.